Tó fi pa o. Ikú ibà ti ṣèwé mọ́ ẹni èṣù ní ikú ibà máa pa ikú ibà ṣàgbéjẹ mọ́wọ́. Àmọ́ ọlá púpọ̀ púpọ̀ jù agbára látọwọ́ Ọlọ́run ọba ni. Ikú tí ó pa mú mi ní ó kò ní gbàgbọ́ o, ikú ló máa pa. Ikú bá ń gbàrí báwo lọ́wọ́ olówó. Ìbá ti pẹ́ ní rímọ̀ nílò gbà mẹ́kúnnù ní kú ìbá máa pa àmọ́ olówó ń ṣe. Ikú tí ó pa tálákà ní òkú olówó ẹ̀jẹ̀ àsìn ní àgbàjá. Ikú wá ń wálé tó máa gbé lọ́rùn pẹ̀lú ayé o. Ikú ibà ti pa láńlọ́dù mẹ́háyà ní ikú ibà máa pa àmọ́ kò nílé gbé. Ikú tí ó pa tẹ́nàntì ni ó pẹ́ ní kọ́lé ẹ̀jẹ̀ sí ní ariwo. Ikú bá ń wá sí publicity tó ń wá popularity. Ìbá ti pa gbajúgbajà kan ẹni àìmọ̀ ní ikú ìbá máa pa àmọ́ òun fún ṣẹ́. Lóbi jẹ́ kálù náà líla ìwà iná ìlẹ́yìn wà iná ilé ìlà ìlú náà o. Ọ̀dọ̀ ẹ láti wá aláwùrà.
Ògúnfe. Àmàlà.
Kó sí kó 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 pàkó ẹ̀ dáadáa.
Ọlọ́run حسبنا الله ونعم الوكيل. Bàbá Abdulwasi حسبنا الله ونعم الوكيل. Bàbá Buhari حسبنا الله ونعم الوكيل. Ọlọ́run bá kẹ́wọ̀n حسبنا الله ونعم الوكيل. Ọlọ́run má dalẹ̀ wọn rú حسبنا الله. Kóhun tó filẹ̀ má bàjẹ́ حسبنا الله ونعم الوكيل. الله حسبنا الله ونعم الوكيل. Gbogbo ìjọ wọn حسبنا الله ونعم الوكيل. Ọlọ́mọdálé wọn rú حسبنا الله ونعم الوكيل. Ẹ̀bá jọjọ máa wí حسبنا الله ونعم الوكيل. Ẹjẹ́ gbóhùn sókè حسبنا الله ونعم الوكيل. Kọ́lọ́mbà wa kẹ́ wọn حسبنا الله ونعم الوكيل. Ọlọ́run dọ́mọ̀ wọn sí حسبنا الله ونعم الوكيل. Dáwọn ọmọ wọn sí حسبنا الله ونعم الوكيل.
Má bàjẹ́ hasbunallahu wa ni'mal wakil. Mádàbí wọn rú hasbunallahu wa ni'mal wakil. Kíjọ tó ń filẹ̀ má bàjẹ́ hasbunallahu wa ni'mal wakil. Àgùdà òkè hasbunallahu wa ni'mal wakil. Má ṣe jẹ́ ó bàjẹ́ hasbunallahu wa ni'mal wakil. Àbàdí hasbunallahu wa ni'mal wakil. Ọlọ́run máa tù wá ká hasbunallahu wa ni'mal wakil. Ọlọ́run máa dà wá rú hasbunallahu wa ni'mal wakil. Gbogbo dúkìá wa hasbunallahu wa ni'mal wakil. Àfilọ́ lọ́wọ́ bá lọ́wọ́ hasbunallahu wa ni'mal wakil. Ọlọ́run hasbunallahu wa ni'mal wakil. Báwa kẹ́ bàbá wa hasbunallahu wa ni'mal wakil. Àwọn aya wọn hasbunallahu wa ni'mal wakil. Má pa wọ́n sílé ògbó hasbunallahu wa ni'mal wakil. Báwa mú wọn jáde láyọ̀ hasbunallahu wa ni'mal wakil. Jẹ́mi wọ́n gùn sí hasbunallahu wa ni'mal wakil. Gbogbo aya ọmọ hasbunallahu wa ni'mal wakil. Má faburú ṣe wọ́n hasbunallahu wa ni'mal wakil. Gbogbo ọkọ ọmọ hasbunallahu wa ni'mal wakil. Kùránì kù mẹ́rin hasbunallahu wa ni'mal wakil. Ẹni bá délẹ̀ gbogbo rẹ̀ bí hasbunallahu wa ni'mal wakil. Mọ́bìnrin ní lágbára hasbunallahu wa ni'mal wakil. Ẹni máa kúkú dàgbà hasbunallahu wa ni'mal wakil. Olúwa hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla wa ni'man nasir. Wa yansuraka Allahu nasran aziza. Nasrun minallahi wa fathun qarib wa yansuraka Allahu nasran aziza. Salatu kò dojú ìkẹ́ kó lọ bá bàbá rere. Àlìkùránì kò dojú ìkẹ́ kó lọ bá bàbá rere. Bàbá Rashidi Àsálàtù kò dojú ìkẹ́ kó lọ bá bàbá gidi. Bàbá Razak Àsálàtù kò dojú ìkẹ́ kó lọ bá bàbá rere.
Bàbá Síbíyà àsálàtù kó dòdò ìkẹ́ kó lọ bá bàbá rere. Bàbá Jamiu àsálàtù kó dòdò ìkẹ́ kó lọ bá bàbá rere. Bàbá Ṣẹ̀rífù àsálàtù kó dòdò ìkẹ́ kó lọ bá bàbá rere.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون ما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. بسم الله.
Náà àwọn bàbá ní gbọ́wọ́ jọmọ́ tó kù kí a máa jọ gbogbo lọ́wọ́ yìí papọ̀. Òun náà ni hasbunallahu wa ni'mal wakil. Kájọ máa wí ọlọ́mọtẹ́lá wọlá iye táwì kó tó di pé kíkẹ́ Al-Qur'ani ó délẹ̀. Ọlọ́mọdún wa ní ládàá. Ọlọ́mọdún wa ní ládàá.
Gbogbo àgọ́ wa àsìkò ti lọ. Aago 10 ni wọ́n pè fún wa. Ó tó di pé a sọ pé kíkà máa bọ̀, wọ́n sì ní ọba dàgbọ́ 11 àwọn pè wá. Gbà tí wọ́n pè wá náà ló ń bọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló wá láti ibi tó jìnnà tí wọ́n fẹ́ padà. Torí náà kí gbogbo àwọn ọmọ ó jáde síbi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ti wà nílẹ̀ pẹ̀tẹ́ àwọn mádà kí wọ́n bọ́ sí ibi báyìí.
Alimulku al-hakul mubin Muhammad Rasul.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. Ọlọ́pàá lábúta gbọ́dọ̀ tá a bá wì gbogbo àwọn ẹbí tí Alhaji Abdulhakeem filẹ̀ ó bẹ̀ wí ìyàwó. La ilaha illallah, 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 la ilaha illallah.
يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا الصلاة والسلام عليك يا الصلاة والسلام عليك يا.
رسول الله. رسول الله.
سبحان ربك رب العزة عما يصفون.
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
بسم الله الرحمن الرحيم. Ẹjọ́ gbọ́dọ̀ tí a fẹ́ wí. Àwa tá a ní àǹfààní àti bá a wí tàkọ́kọ́, tá a láǹfààní àti bá a wí tẹ̀kejì, bẹ́ẹ̀ ni à ń tẹ́lẹ̀ kẹta. Ẹ dákun, tẹ́lẹ̀ kẹta fẹ́ wí. Ẹ dákun, ẹ jẹ́ àjọ pariwo kájọ wí. Ẹ gbọ́dọ̀ kan ní lójú tó kú wípé kó tí pẹlẹ́ àti sámà lọ. Ẹ tara bẹ́ẹ̀ kájọ panupọ̀ kájọ wí. Ọ̀rọ̀ sí ọ̀rọ̀ àti gbogbo àwọn bàbá àbá tí a jí sí Ọlọ́run tí àsìkò títán tó fi dé bá lórí iṣẹ́ Ọlọ́run.
Ibi tó ti bẹ̀rẹ̀ wá níbi tó dé, Ọlọ́run dákun ọlọ́mọṣà bá kan pọ̀ kẹ́.
Àmín.
Báwa Hayu Abdulgani Fọlọ́nṣọ́ tí wọ́n jẹ́ chief imam àkọ́kọ́ nílùú yìí. Ọlọ́run dákun ọlọ́mọṣà bá foríjì wọn o.
Àmín.
Ọlọ́run bá kẹ́ wọn lọ ẹ̀yà fi wọn.
Àmín.
Lọ́wọ́ Alhaji wa Tajudeen Abubakar, Ọlọ́run bá foríjì wọn bá kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Mudasiru, Ọlọ́run bá foríjì wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Alhaji wa Abdulmutalibi Ogunnaiki àti gbogbo àwọn bàbá àgbà bẹ́ẹ̀ tí wọ́n tó tí wọ́n lọ sí Ìsìláàmù ní àgùnà kẹrẹ, ọlọ́dàkọ̀ ọlọ́mọsàbà kan pọ̀ pẹ́.
Àmín.
Ọlá àlùkò ọ̀rẹ́ wọlé ilé ẹlẹ́lọ. Wọ́n ẹgbẹ́ ìyá àti bàbá tiẹ̀ ní tara jáde, ọlọ́mọsàbà kan pọ̀ pẹ́.
Àmín.
Ọlọ́run kó bá kẹ́ wọn, kó bá yá fi wọn.
Àmín.
Wọ́n ẹgbẹ́ ní bàbá wa Alhaji wa Abdulyakin Abdulsalam alaba kusaha, ọlọ́mọsàbà foríjì wọn.
Àmín.
Ọlọ́run bá kẹ́ wọn, ọlọ́run bá yá fi wọn. Bisimilahi kú wọn lọ.
بسم الله الرحمن الرحيم.
Allahu samad.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Náà ẹ jọ ẹ pé program ṣe bẹ̀rẹ̀ ni a sì fẹ́ gba wa ní àsìkò. Ó kí bàbá wa kí ni mà Alhaji Suleiman Bayọ̀lé òkè púpọ̀. Ọlọ́run jẹ́ ṣàṣeyọrí.
Àmín.
Ọlọ́run jẹ́ aláṣepé àlékún àlàáfíà, àlékún gbogbo ẹ̀mí ọlọ́mọsábà ṣe fún yín.
Àmín.
Torí àsìkò ni. Mo kí bàbá wa tí ò gbọ́dọ̀ mọ̀ sí bàbá mi, mo kí púpọ̀. Ọlọ́run bá dúró tì í o.
Àmín.
Ẹ bàbá yẹn kalẹ̀.
Àmín.
Wọ́n Amadu bá lò, mo kí púpọ̀. Ọlọ́run bá dúró tì í, Ọlọ́run bàbá yẹn kalẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀ ẹ dákun, gbogbo ẹ̀ ṣèlú ọ̀fọ̀, mo kí gbogbo ẹ̀yìn àfa gbogbo ẹ̀ mo kí ẹ dákun. Wọ́n ní bàbá ti dá mi sórí ilẹ̀ ló sàn wá. Ẹ dákun, òkè ọ̀rọ̀ ṣé o ọ̀gá níjà, òkè àpòpọ̀ ṣé o wà dúró, òkè àpòpọ̀ àti gbogbo àwọn ṣùwọ́kù, àwọn ṣùwọ́kù tí wọ́n ń bọ̀, òkè àwọn ìmáàmù oníkéwọ́lá ṣé oníkéwọ́lá, mo ké iná púpọ̀. Ọlọ́run sábà kí ẹ dákun, ẹ̀yin pápọ̀ ẹ̀yin ó dà máa wù gbọ́ kí ẹ dákun tó yá àsìkò ni ọlọ́run sábà kí èmi náà kíra mi. Ọlọ́run sábà sànù wa, ọlọ́run pẹ̀lú wa, ọlọ́run kọ́ àbá kí wọ́n ẹ̀ mọ̀mọ́ alásàlátù òkè púpọ̀. Gbogbo kí ẹ lórí mọ̀mọ́ wa alhaja mọ́ wa tí wọ́n jẹ́ ìyá súnà àkọ́kọ́ nílùú yìí láti Ìbàdàn, òkè wọn púpọ̀. Ọlọ́run bá foríjì wọn, lọ́ba kí wọn.
Àmín.
Ọlọ́run kò hàrẹ̀ mo kí ìyá súnà wa tòní, mo kí wọn púpọ̀. Ọlọ́run dákun, ọlọ́mọsá bá kí wọn àmẹ́rà. Mo kí gbogbo ẹ̀yin mọ̀mọ́ àmọ́ wa alásàlátù, ẹ̀yin alásàlátù àbàdíyà, mo kí lápapọ̀. Ọlọ́run dákun, ọlọ́mọsá kí mo ṣe kí lọ. Ọlọ́run àjẹkọ̀ bàbá balógun àdínì Alhaji Abdulhamid Mamadu Situ president, mo kí wọn púpọ̀. Bálùbákà, mo kí wọn, ọlọ́mọsá bá kí wọn.
Àmín.
Ọlọ́run níbi ẹ̀nẹ́bì lọ́lá ilẹ̀ agbára ẹ̀sọ̀ ẹ̀sọ̀, mo kí wọn púpọ̀. Báwa àjọrìn, mo kí wọn púpọ̀. Báwa bàbá àgbà tó jẹ́ pé ìlú yìí, nígbà tí bàbá wa àná ń bẹ láyé, wọ́n fi jọ dúró ni tó jẹ́ pé bàbá bá wọ̀nyẹ báyìí, àwọn ni wọ́n rí tí wọ́n wá ṣẹ́kù gbogbo wọn ni mo kí, àtàwọn tó ti dé, àtàwọn tó ti dé, gbogbo wọn ni wọ́n kí. Ọlọ́run dákun, ọlọ́mọsá kí wọn nígbà wọn sì kí wọn lọ. Ọlọ́run níbi ẹ̀nẹ́bì ọlọ́lá ilá ilá iná àtúnyẹ kàkí wọn lọ.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر.
فصل لربك وانحر إن شانئك. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
الله الصمد. لم يلد ولم يكن له
ولم يولد بسم الله الرحمن الرحيم. استغفروا ربكم إنه كان غفارا. يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. أستغفر الله الله أستغفر الله أستغفر الله الله أستغفر الله الله
أستغفر الله الله
أستغفر الله الله أستغفر الله أستغفر الله الله أستغفر الله أستغفر الله أستغفر الله. سبحان ربك رب العزة عما يصفون.
وسلام على المرسلين. الحمد لله.
بسم الله الرحمن الرحيم.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين. كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله صلوا على النبي الكريم.
رب العالمين. صلى الله عليه وسلم.
Jẹ́ kí á tó tẹ́lẹ̀.
Àwọn àgbàlagbà tí wọ́n wọlé lásìkò tí à ń ṣe àdúrà ìbẹ̀rẹ̀, àkí àwọn bàbá wa, àwọn ìmáàmù wa àgbà tí mo fi àpẹẹrẹ àti dárúkọ ìmáàmù wa bàbá bíbí máa ṣe ọlọ́mọṣẹ́ jẹ́ mo wá kí bàbá wa Gobsat àti gbogbo àwọn mẹ́yẹ́mẹ́yẹ́ tí wọ́n tẹ̀lé wọlé. Ọlọ́run má ba àlámọ̀rí yín jẹ́.
آمين.
Àlùbáríkà la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Bàbá wa ìmáàmù ní kí wọ́n máa lọ síbi àyọkẹ́ Al-Qur'an lẹ́ẹ̀kan náà. Èyí tí a máa gbọ́ lẹ́nu olórúkọ bàbá imam àlùfáà wa Àyẹ́gbèmí ẹ̀ wọ́n ka Al-Qur'an fún wa.
Hello, hello.
السلام عليكم ورحمة الله وبركاته. ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلا إذا بلغت التراقية وقيل من راق وظن أنه الفراق والتفت الساق بالساق إلى يومئذ المساق. فلا صدق ولا صلى ولكن كذب وتولى ثم ذهب إلى ربه يتمطى. أولى لك فأولى ثم أولى لك فأولى. أيحسب الإنسان أن يترك سدى؟ ألم يك نطفة من مني يمنى ثم كان علقة فخلق فسوى فجعل منه الزوجين الذكر والأنثى. أليس ذلك بقادر على أن يحيي الموتى؟ صدق الله العظيم.
Ṣé bá ti gbọ́ lọ́n tóbi mọ́ náà nù? Ó dùn mí pa lè gbọ́ lọ́n sókè jù bá ń lọ. Bàbá gbọ́n tálùkùránì wí, a sì fẹsẹ̀ wa méjèèjì lélẹ̀, a sì ná wa méjì sókè tá ní Allahu akbar kabira.
الله أكبر كبيرا.
Ọlọ́run mọ́tàlá wọlé àti àlùfáà wọn lórúkọ àfáà tí wọ́n ké nínú Al-Qur'an. Wọ́n wá pèlè kí ọlọ́run mọ́tàlá ìgbà wa ṣe wọ́n lẹ́nu ìkẹ́.
آمين.
Ọlọ́run bá ṣe wọ́n lẹ́nu ìgẹ̀.
آمين.
Àṣìṣe wọn, àmọ̀ṣe wọn, ọlọ́run mọ́tàlá ìgbà wa yááfi wọn.
آمين.
Alibarika la hawla wala quwwata
إلا بالله
illa billahi al-aliyyil azim. Olóńgbò náà á máa wọnú fìdá lẹ́ẹ̀kan náà. Á máa wọnú fìdá lẹ́ẹ̀kan náà. Àwọn bàbá wa tí wọ́n sì léde wa níbi fìdá, àwọn náà ni bàbá wa Jálásí àgbà fún ìlú Àgùdà Òkè Ìra wọn lẹ̀ yìí.
دام الله حياته.
Àwọn náà ni wọ́n léde wa nínú fìdá. Gbogbo wa jẹ́ agbátẹ̀sùbá wa mú. Àwa tí a bá sì lè kí Al-Qur'an tá a ti ṣàlùwàlá tá a ti ń bẹ ní mímọ́, ẹ lè súnmọ́ wájú bíi dáadáa káwọn náà wá gba Al-Qur'an. Gbogbo ládàtà rẹ̀ ń bè jírẹ̀bẹ̀ yìí, Àti Alukur'ani tá a fẹ́ ké àmọ́ bí adàlá yìí náà ó kún Ọlọ́run o, ọba wa Alhaji Abdul Yakin mọ́tàlá bá fi ṣèkẹ́ fún wa.
آمين.
Àwọn tí ń ṣàmì ò tí ì dé kalẹ̀ yìí.
آمين.
Gbogbo àwọn náà táwa fẹ́ ké, Ọlọ́run má yọ wá kó òun ládàá náà.
آمين.
Alibarika la hawla wala quwwata
إلا بالله.
Gbogbo àwọn ọmọ ìyẹn mọ̀ ìyẹn àlùfáà tí a ti wọlé akíwọn akíwọlé àlùfáà wa Ibrahim Abdulkarim.
والله.
Akíwọlé Sheikh Izhaq Muhammad Raji.
والله.
Akíwọlé bàbá wa ọlọ́rẹ̀.
والله.
Ọlọ́run mọ́tàlá jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn.
آمين.
Alibarika la hawla wala quwwata.
إلا بالله.
Akíwọlé bàbá wa oníkéwú ńlá.
والله حياته.
Ọlọ́run mọ́tàlá jẹ́ àwọn pẹ́.
آمين.
Bàbá Sheikh Abdul Kabir.
والله.
Ọlọ́run má ba ìgbàjẹ́ wọn yín lọ́wọ́.
آمين آمين.
Alibarika la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
إلا
Fìdá àlùkò tí a fẹ́ ṣe báyìí nígbà tí ìjókòó bá ti táwọn àgbàlagbà bá ti kí àwọn àgbàlagbà tán Tí wọ́n sì sí níbi tí ó tọ́ sí wọn jòkó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ẹ dákun, máa ń gbàgà kan síwájú. Ẹ̀hẹ́n. Ọ̀dọ̀ bàbá wa náà ẹ̀ amúbọ̀ wa ọ̀dọ̀ bàbá wa afa ẹ bá ń pín Al-Qur'ani. Náà. Mo fi àlùbáríkà bẹ́ẹ̀ mo fi kí àwọn ìmáàmù wa ní ọpẹ́lóyẹrú, mo kí bàbá wa Jánásì, mo kí bàbá wa Mu'adhin, mo kí ìmáàmù wa Juma. Mo wá fi àlùbáríkà àwọn bàbá bàbá tí a dárúkọ yìí àfi kí gbogbo kàlẹ́ àwọn bàbá. Ọlọ́mọṣálá jẹ́ kí ọjọ́ jìnnà síra. Àlùbáríkà la hawla wala quwwata. Ìkàlẹ̀ bàbá wa lọ́kùnrin tí wọ́n ti dé àtàwọn ìyá wa lásàlátù àti gbogbo ìyá wa tí ń bẹ ní kàlẹ́ kí wọ́n pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Bàbá ní kí ẹ jẹ́ kí á dìde fún àdúrà sí ìjókòó yìí. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل فكبره تكبيرا. سبحان الله والحمد لله ولا إله إلا الله
الله أكبر.
الله أكبر ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله
ولا إله إلا الله.
الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر
الله أكبر ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم. الحمد لله ينبغي الحمد لله رب العالمين. Ẹni tí ọ̀rọ̀ bá yé ìyé ni wọ́n ń ṣe fìdá, wọ́n tí wọ́n ń dúpẹ́ ọ̀rọ̀ òye yẹn ni. Torí ọba tí ń dára ní gbogbo ìṣẹ́jú ní gbogbo ìgbà òun lọ́lọ́run. Bàbá tí wọ́n ń ṣe létọ́ Ọlọ́run lọ yìí, bí wọ́n bá tún gbé ara mi wá tó ń da fáwọn kan bì kan, wọ́n ní wọ́n rí bàbá wọn lóṣòdì lénìí, ó ti wà ní Lagos Island lọ́la, kódà ó ti dájà, ó ti dé Lẹ́kí níbi tó ti ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri tọ́lọ́ ti yà wèrè. A rí pé ìbànújẹ́ ńláńlá ni yóò máa jẹ́ fún àwọn ẹbí ẹni náà. Àwọn bàbá Alhaji wa Abdul Yakin, ọlọ́wọ́n ọba òfin ilé ìgbòho ṣàdánwò fún wọn. Ẹ̀sìn tí Ọlọ́run ní kí gbogbo ayé mọ̀ọ́mọ̀ orí ẹ̀ náà lọ́lọ́run ní kí wọ́n tán sí. Kí wá ní àní dúpẹ́ fọlọ́run. Nbàṣà aláwọ̀ tí wọ́n kú sínú omi tẹ́jájọ kú wọn, ọba tí òfin lé ilé ìṣàdánwò fún wa. Òun náà lọ́ba tí a dúpẹ́ fún. Àsàlátù fún wa Nábì wa Muhammad.
Wọlé àlùbáríkà Ànábì wa Muhammad. Ìjòkólẹ̀ tààrà yìí tí a dùn láti jí ìrẹ́gbẹ̀ fún bàbá tí wọ́n ṣílẹ̀kọ̀ Ọlọ́run lọ. Òun náà ni yóò máa jẹ́ èyí tí ó gbáwájú. Gbogbo èyí tó kù tó bá tẹ̀lé lẹ́yìn sàárà láti síwájú àwọn àlùfáà àti oúnjẹ táwọn èèyàn ń jẹ tí ó máa jẹ́ sàárà fún bàbá, gbogbo eléyìí tó kù ní kò kún tó gẹ́gẹ́ bí ipò bàbá wa ní inú ìlú ilẹ̀ yìí. Nígbà táwọn ẹ̀yà wa sì ń ṣàṣàlátù láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ nì náà, ó yẹ kí àwọn ọmọ náà ti jáde nígbà tí wọ́n ti ń gbọ́ wọn sàlátù láti wá ṣàyẹ́sí àwọn màmá, láti kí wọn bí ó ti tọ́ kí wọ́n kí wọn. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run tí prógámù bá bó ṣe bẹ̀rẹ̀ yìí, àfi ká kí àwọn ìyá wa lásàlátù, àfi kí á kí wọn. Èyí náà la fi ń gbé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ bàbá wa kí wọ́n jáde wá. Bàbá wa Alaba Musa, Alhaji wa Alhaji wa Abdulyakin Abdulsalam Alaba Musa, kí gbogbo àwọn tá a jẹ́ ọmọ bàbá jẹ́ kí á jáde, àtàwọn ọmọ àtàwọn ọmọ ọmọ, kí á jáde láti wá ṣe jí ìrẹ́pẹ̀ yìí fún bàbá. Èyí tí ó dá mi lójú ni wípé aago 10 ni a pè tẹ́lẹ̀ nígbà tá a ti wá pé bàbá wa ìmáàmù nígbà tí 11 kọjá. Ó túmọ̀ sí wípé ó ti yá náà nìyẹn. Ẹ sì mọ̀ pé alásìkò ni bàbá wa ìmáàmù, bẹ́ẹ̀ ti pè wọ́n náà ni a ti tẹ ọkọ̀ létí. Kò wá dáa tó bá ti débì kí a bá ọmọ kankan ní orí ìjókòó, kò dáa tó. Ìdájọ́ láwọn àdúgbò míì ni àlùfáà máa fi oníjókòó, wọ́n máa fi wọ́n dọ́là ni. Wọ́n ti ṣàdúrà bẹ̀rẹ̀, wọ́n ti ka Kùránì. Kódà yóò máa tóbi wá sí, wọ́n fẹ́ ṣe wá sí kí ìmáàmù tó wọ orí kó tó wọ orí ìjókòó. Torí wọn ò ní fẹ́ kí ẹ máa fojú wọn rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Ipò tí wọ́n wà. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين أونك يا معين. رب اشرح لي صدري ويسر لي أمري.